Happy Sunday to you all. A kú Sunday òní. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. A kú sinmi, a kú Sunday òní. Weather yìí ó gan sí ọ, ó lè kú. Weather yìí ó tutù tó jẹ́ pé Ọlọ́run kò ṣàánú wa ni. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin àbúrò, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tíátíá, a kí gbogbo yín láì yẹ nìkan sílẹ̀. Ẹ ṣé, àdúpẹ́ o, ẹ kú ìfẹ́. Ẹ ó yẹ ká mú live wá lónìí, ṣùgbọ́n à mú live wá ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Àníkàyà ṣe pápápá nítorí pé a tún níbi kan tá a tún ń lọ pẹ̀lú pé bó ṣe tutù yìí náà. So tá bá lè sọ pé tá bá dé, ilẹ̀ àti ṣú jù làṣẹ ya ní ká ṣe pápápá. Àwa l'Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV, ọ̀rọ̀ lórí àwa ọkùnrin àti obìnrin. Ǹjẹ́ ìwọ obìnrin tó pèrè ní ìyàwó, tó jẹ́ pé ọkọ ò lè correct ẹ, ìwọ nìkan ló máa ń mọ̀ lámọ̀ jù, àbí ìwọ ọkọ tó jẹ́ pé kò ṣáà máa command ni, do as I say, ìwọ ò kì í, ẹ̀yin ò kì í try láti blend gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa ń ba ìgbéyàwó jẹ́. So a kò máa sọ̀rọ̀ chap chap lórí ọkọ àti ìyàwó, obìnrin àti ọkùnrin nírọ̀lẹ́ yìí. Mi ò ní pẹ́ púpọ̀ nítorí pé a ò rọ́jọ́ múso lókun. Àwọn tájọ́ ń lọ gan-an wà nù mọ́tòká tiwọn náà ń dúró dè mí pé kí n sáré parí ẹ̀ ká move. So àwọn obìnrin míì wà, agbára yẹn máa ń gbé wọn nínú ni. Kí ọkùnrin tó sọ̀rọ̀ méjì, wọ́n ti fún ní 40. Tó bá ti rí nǹkan bí ẹ̀gbin, wọn ò ní sùúrù, wọ́n á ti mú ọwọ́, wọ́n á ti fọ́ ọkọ wọn létí gbòòsà. Irú àwọn obìnrin bẹ́ẹ̀ wà. Mo mọ̀ pé mo ṣe sọ yìí, àìmọye tó máa ní ẹ̀, ọkùnrin tó máa sọ pé ẹ́, àbóbìnrin tó máa ní ẹ́, ó ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀. Àrò obìnrin tó máa ń ṣe, obìnrin tó bá ń ṣe, ó máa mọ̀, tó jẹ́ pé kò lè nàka ẹ̀ sókè pé òun ò tí kọ́kọ́ fọwọ́ fọ́ ọkọ òun létí. Àmọ́ aróbìnrin tó ń ṣe, obìnrin tó bá dẹ̀ ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò sí ni tó àgàgà kó tó wá jẹ́ Christian tó ń lọ sí chọ́ọ̀chì, tàbí tó jẹ́ Muslim tó ń lọ sí mọ́ṣáláṣí, ó máa ka Quran, ó máa ka Bible now, wípé ọkọ ló lórí aya. So ó dàbí ìgbà tó jẹ́ pé ó mú crown ẹ̀ báyìí, ó dẹ̀ mú, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dàbàrà bò ó, ó ń fọ́ mọ́lẹ̀. Bó ṣe rí nìyẹn, torí pé crown ẹ̀ nìyẹn. Kò yẹ kí obìnrin kó kọ́kọ́ máa ṣíwọ́ na ọkùnrin, kó kọ́kọ́ máa ṣíwọ́ na ọkọ ẹ̀, nítorí pé àwọn obìnrin náà máa ń sọ wípé ọkùnrin tó bá na obìnrin, pé ẹranko lásán lásán, èkejì ajá ni, animal. So why tí obìnrin máa kọ́kọ́ wá máa ṣíwọ́, tó máa gbé ọwọ́ ẹ̀ sókè, tó máa ní òun fọ́ ọkọ òun létí nítorí pé òun rí nǹkan ẹ̀gbin tàbí òun suspect ẹ̀? Argument lè wá lóòótọ́, anything could go wrong, but tí orí obìnrin bá lè máa tó rí tí èrò ẹ̀ lè lọ sí direction yẹn, then tó bá dẹ̀ ṣe tó ṣe gbé, ah, ó yẹ kí àwọn ọkùnrin kan ṣara wọn jọ, kan dáwọ́ na irú ọkùnrin bẹ́ẹ̀ tó jẹ́ kí irú obìnrin bẹ́ẹ̀ ṣe gbé. Bí mo ṣe fẹ́ràn obìnrin tó, àwọn kankan wà tí mi ò fẹ́ kí obìnrin máa ṣe. Kò kọ́kọ́ máa gbé ọwọ́ sókè, kò máa na ọkọ ẹ̀, even though ó mọ̀ pé tó bá bẹ́ẹ̀ wọ̀yá àjà, á nù ẹ́ pa flat, tí ò sí pé bóyá referee kan wà níbi kan tó fẹ́ kọ mark sílẹ̀, ó lè ní one mark. So tí òun fúnra rẹ̀ tó bá lè train ara rẹ̀ láti má gbé ọwọ́ sókè nà ẹ́, kí ló ń gùn ẹ́? Then ó máa ń wà ní ọ̀dọ̀ obìnrin tó jẹ́ pé ó ti mọ̀ pé ọkọ ẹ̀ kò kí ń ṣerú èèyàn bẹ́ẹ̀ tó na obìnrin àbí tó ní apọ̀ndéríà yẹn. Wàá wá máa take advantage kó tó sọ̀rọ̀, wàá ti ṣe, wàá ti gbá etí ẹ̀. Ó dẹ̀ péré níyàwó, ó ti miss ẹ, kò tiẹ̀ sí ni. Tírú ọkùnrin náà bá ń tọwọ́ bàpò tó ń fún ẹ lówó, ègún ló ń jẹ.
Ó jẹ̀gún mọ́yán ni, torí kò sí ni ó máa jẹ ìyá ẹ̀ lọ́jọ́ wa. Ó máa jẹ́ bó bá tó bá jẹ́ lọ́dọ̀ ọkùnrin yẹn, ó máa jẹ́ lọ́dọ̀ àwọn ọmọ tó bí fún un, torí pé kò sí ni yìí tó máa ní tó máa jẹ́ ọkùnrin tó máa lọ fẹ́ ìyàwó náà máa wà. Kò dáa rárá nǹkan tó, because ègún ni, ègún ni. It's better kó tó di pé ó dé level tó ti máa jẹ̀yà ẹ̀, kó o ya sáré repent, kó o tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀, kóun náà dẹ̀ ní òun ti dáríjì ẹ̀, kó dẹ̀ sọ pé ò ní ṣe mọ́ láyé. Torí obìnrin tó bá ń kọ́kọ́ ṣí ọwọ́ na ọkọ ẹ̀, à kò dáa rárá. Nígbà táwọn obìnrin ń sọ pé kí ọkùnrin máa na obìnrin kò ń ṣe ohun tó dáa, báwo ló ṣe máa jẹ́ obìnrin ló máa máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Pé obìnrin ò gbọ́dọ̀ jẹ́, kò gbọ́dọ̀ jẹ́ punching bag fún ọkùnrin, pé ohun ẹlẹgẹ́ lobìnrin, wọ́n gbọ́dọ̀ máa gbé wa bí èèyàn rẹ̀. Báwo ló máa ṣe wá jẹ́ obìnrin ló máa kọ́kọ́ gbé ọwọ́ sókè tó máa ní nítorí pé òun rí nǹkan ẹ̀gbin, ó wá fọ ọkọ ẹ̀ létí? Kò ṣeé gbọ́ létí, kò tiẹ̀ ṣeé wò. Kò sí obìnrin tó ṣerú ẹ̀ tó lè sọ pé àpọ́nlé wà fóun. Kò sí àpọ́nlé díẹ̀. Even gan, àwọn obìnrin míì wà, àwọn ọkùnrin míì náà dẹ̀ wà, tẹ́ bá ní argument pẹ̀lú ara yín, kóbìnrin míì tó sọ̀rọ̀ méjì, á ti fún ọkọ ẹ̀ ní bàbá ìpè. Irú ọkùnrin bẹ́ẹ̀, ó dẹ̀ fẹ́ kó jẹ́ pé tó o bá ní bùkátà tàbí tó yẹ jẹ́ pé kíní, wàá fẹ́ kó wá bẹ́ẹ̀ gbé gbogbo èpè tó ṣẹ́ fún kọ́. Tí ò bá wá rówó kó sílẹ̀ náà, èpè náà tún ni. O ti gbàgbé pé àwọn èpè tó ń ṣẹ́ yẹn, bóyá òun ló affect ẹ̀ tí ò jẹ́ kó rọ́wọ́ yọ. Tó bá obìnrin mi bá béèrè nǹkan lọ́wọ́ ọkọ ẹ̀, tí ọkọ ẹ̀ ò bá yá ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, ah, tó bá ń pẹ́ jù kó tó ṣe, á tiẹ̀ ti gba ìmọye èpè náà. Ìyẹn ò dáa. Bójọ́kùnrin náà ló máa ń gbéyàwó ẹ̀ ṣépè kan tó sọ̀rọ̀ méjì, ìyẹn náà kò tiẹ̀ betí lọ, kò bójú mu. Gbogbo obìnrin àbọ́kùnrin tó bá ń ṣerú ẹ̀, ó yẹ kẹ́ ẹ ní ìrònúpìwàdà. Kì í ṣe ohun tó dáa. Ẹ wá máa sọ pé kí ló dé tí marriage yín ò work? Báwo ni marriage ṣe fẹ́ work? Àwọn èpè ńkọ́? Èpè tẹ́ ń ṣẹ́ tẹ́ fi ń bára yín lò, kó tó sọ̀rọ̀ méjì ó ti wọn èpè. Ó mọ̀ pé àwọn èpè yẹn náà ń gbà míì, ó lè jẹ́ àwọn èpè yẹn ló máa da ọkùnrin yẹn bóróbóró, ríboríbo, tó máa jẹ́ kó máa ṣe nǹkan tó máa bí ẹ nínú, torí pé wọ́n ló ń gbé ṣépè. You can't eat your cake and have it. Èpè tó ń ṣẹ́ náà, ó máa ní àwọn ibì kankan tó ti lọ ń jà. Kò dẹ̀ sí bó ṣe máa jà tí ò ní kàn wọ́ fúnra ẹ̀, nítorí pé ó ń fi àyà kàn ẹ́. Ìyẹn ló ń pè lẹ́lẹ́rù ló máa gbé. Ìwọ tó ń ṣépè náà ló máa padà wá kó èpè ẹ jẹ, because nígbà tó bá ti dàlẹ́ ẹ láyà, ó da gbogbo ẹ̀ sí ẹ lára padà. Kan tí ò ṣe dá kí obìnrin máa fi èpè bá ọkọ ẹ̀ lò nìyẹn, torí ìlọsíwájú irú marriage bẹ́ẹ̀ ó máa ń difficult. Ẹ wá ní èèyàn kan ló ń ṣe yíyan kan, kò ṣe ẹnì kankan. Ìwọ gangan fúnra ara ẹ gan, ìwọ gangan fúnra rẹ lọ̀tá ara ẹ. Ọkọ àtìyàwó mi lọ̀tá ara wọn. Wọn á ní ẹnìkan ló ń ṣe wọn, kì í ṣe gbogbo ẹ̀ náà ló ń ṣe èèyàn. Tí èpè bá ti pọ̀ jù, kò dáa. Kí lè pè ń ṣe? Ṣé èpè máa ń ṣe nǹkan tó dáa ni? Think about it yourself. Èpè òkè kò lè ṣe nǹkan tó dáa now. So why tí o wá ń tẹ́wọ́ wá jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ lẹ wá fi ń invite sínú relationship yín? Ẹ́ èpè ń ṣe ohun tó dáa. At the same time, tíjà bá tún parí, ẹ̀ tún rẹ́rìn, ẹ̀ tún rẹ́rìn síra yín, ẹ̀ tún jókòó, ẹ̀ tún máa ní ẹ̀ ń ṣọkọ àtìyàwó. Àwọn nǹkan kan wà tó yẹ kéèyàn máa tiẹ̀ ní ìtìjú ẹ̀ pé kò dáa, wọn gbọ́dọ̀ máa káyàn mọ́rú ẹ̀. Parí ẹlòmíì báyìí, nítorí pé òun àtọkọ ẹ̀ ń jà, á dẹ̀ belittle ọkọ ẹ̀, á sọ̀rọ̀ ọkọ ẹ̀ bẹ́ẹ̀ ni pé ọkọ ẹ̀ ò tiẹ̀ tó nǹkan, kò já mọ́ nǹkan kan. And this same man yìí náà ló dẹ̀ ń ṣọkọ fún ẹnu ilé. I mean, ó ò ní tìjú, because ojú tí ọ̀rẹ́ mi, ojú ò tiẹ̀. Ìwọ gangan ló ní tìjú. Ìwọ tó bọ́ tó ń sọ̀rọ̀ ọkọ ẹ̀ anyhow, tó ń drag ọkọ ẹ̀ to the mud, ìwọ gangan ló ní tìjú.
Ìwọ tó bọ́ síta tó ń sọ̀rọ̀ ìyàwó ẹ anyhow, tó ń drag ìyàwó ẹ to the mud, ìwọ gangan ló ní tìjú, torí kò sẹ́ni tó máa fún ẹ ní credit ipò òun tú aṣọ lára ìyàwó ẹ níta. Kò sẹ́ni tó máa fún ẹ ní credit pé òun bọ́ ṣòkòtò nídìí ìyàwó ẹ, nídìí ọkọ ẹ níta, because nígbà tó bá ń sọ̀rọ̀ ọkọ ẹ níyàwó, tó ń drag ọkọ ẹ to the mud, tó ń drag ìyàwó ẹ to the mud, bí ìgbà tẹ́ ẹ ń tú naked ara yín síta ni. Tí wọ́n bá dẹ̀ fi pamọ́, òun ló máa ń níyì. Irú couple bí àwa sọ pé àwọn kan ń ṣe wọn, ẹnìkan kò ṣe ẹnìkan kan, ẹ̀yin gangan lọ tara yín. Gẹ́gẹ́ bí ọkọ sí ìyàwó, ìyàwó sí ọkọ, a gbọ́dọ̀ mọ bá ṣe ń bára wa lò. Ó wà very very important nínú marriage. Kì í ṣe pé nítorí pé ọkọ mi ni mo lè sọ̀rọ̀ sí anyhow, ìyàwó mi ni mo lè fi wọ́lẹ̀ anyhow, kò dáa. Àgàgà kó wá jẹ́ pọ́kùnrin yẹn ló tiẹ̀ ń gbogbogbogbo bùkátà, kò sí nǹkan tóbìnrin yẹn máa sọ láyè. Ó lè gbẹ́gbẹ́nu ẹ dákẹ́jọ́, tá ń pè ẹ́ sọ̀rọ̀, ìyẹn ò dáa. Tọkùnrin bá ti ń address ìyàwó ẹ̀ bẹ́ẹ̀ pé gbẹ́nu dákẹ́jọ́, tá ń pè ẹ́ sọ̀rọ̀, already o ti drag ẹ̀ to the mud. O ti sọ pé o ti drop ẹ̀, pé o ti drop ẹ̀ sí zero, pé kò jẹ́ nǹkan kan. Ìgbà tó bá ti ń address ẹ̀ bí ìgbà tó jẹ́ pé kò jẹ́ nǹkan kan, non-entity ni, báwo ló ṣe fẹ́ ní ìlọsíwájú? Nígbà tó jẹ́ pé tọkọ àtìyàwó bá jí làárọ̀, ọkọ á ṣàdúrà fún ìyàwó ẹ̀, ìyàwó á ṣàdúrà fọ́kọ ẹ̀, kí ìlọsíwájú lè máa wà ní, kí ìgbéga lè máa wà, kó dẹ̀ máa pọ̀ sí i. Tẹ́ ẹ̀ bá dẹ̀ lè ṣe bẹ́ẹ̀ yẹn náà, ẹ kàn dira yín lọ́wọ́ mú, ẹ sọ gbólóhùn sínú ayé ara yín àtàwọn ọmọ yín, ẹ dẹ̀ máa lọ ti yín, ẹ gbàdúrà, ẹ máa bá ti yín lọ. Tí ó bá rí ọkọ àtìyàwó ìmí ìbọn ṣe ń ṣe ìgbéyàwó àwọn èèyàn, tí ó bá tún rí ọkọ àtìyàwó mi bọ́n ṣe ń ṣe, olúwa tún sick ní ebi á bí pé ṣé tó bá pé nǹkan tó ń pè marriage rèé, because ó yẹ kí ẹ máa rántí pé àwọn kan ṣì ń bọ̀ lẹ́yìn tó ń bọ̀ àwọnú marriage, wọn gbọ́dọ̀ máa rí gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ̀rọ ọmọ mi bàá lòun ò fẹ́ marry, a nítorí pé tó bá yẹ pé nǹkan tó ń pè ní marriage ni ti tóun rí láàrin ti ìyá àwọn àti bàbá àwọn yẹn, kí lòun fẹ́ marry fún? Ṣé ti rí báyẹn? Kò dáa. Legacy wo lẹ fẹ́ fi sílẹ̀? Nífẹ̀ẹ́ bó ṣe ń gbé àwọn obìnrin ṣubú, ó ti pọ̀ jù. Ìfẹ́ ń gbọ́kùnrin náà ṣubú, ó kàn pé tí wọn ò tètè hàn, torí pé ajá má jẹ̀bi òun lọ̀rọ̀ àwọn ọkùnrin. Ọkùnrin tó lè gbà pé yes, I'm at fault, ah, ó gbọ́dọ̀ ní ìbẹ̀rù Ọlọ́run. Ajá má jẹ̀bi lọkùnrin. That is why tí obìnrin ṣe ń gbọ́dọ̀ handle marriage ẹ̀ bí ẹyin, gbọ́dọ̀ were extremely careful. Kò sí nǹkan tó fẹ́ bọ́kùnrin drag, kò sí ìjà tó fẹ́ bá jà. At the end of the day, ìsídẹ̀ ó máa lead sí pé kẹ́ ẹ dàrú ni. Ọkùnrin ò ní sọ̀rọ̀ ẹ̀ ń dá ọkùnrin lọkùnrin máa jẹ́. Ajá má jẹ̀bi lọkùnrin. Ìsídà kó máa wo àwọn ọmọ ẹ pé nítorí àwọn ọmọ, kó o foṣooṣù kó fi para, torí pé ìwọ gangan fúnra rẹ̀ ló ṣì ń bọ̀ àjèrè ẹ̀ lọ́jọ́ iwájú, even ju ọkùnrin tó ń fi gbogbo ìwọ̀sí tó dà sí ẹ lára, ìwọ ló máa jèrè ẹ̀ ju ọkùnrin yẹn lọ. Nítorí ẹ̀ ló máa ṣe ń dé level kan tó yẹ pé tí àwọn ọmọ bá ti dàgbà, tó jẹ́ pé kínní, àwọn ọkùnrin yẹn wọ́n máa ra máa wò ní, torí pé wọ́n mọ nǹkan tí àwọn obìnrin fi ara rọ́. Wọn ò tiẹ̀ ní ever sọ pé àwọn fẹ́ interfere rárá. Wọ́n máa fi ìyá àtàwọn ọmọ sílẹ̀, nítorí wọ́n ti mọ̀ pé kò sí ní gbogbo ìyà tá ti fi para, gbogbo nǹkan tójú ti rí ta mójú kúrò, pé nítorí àwọn ọmọdé yìí, èrè ẹ̀ ló wá dé yẹn. Wọn ò ní, wọn ò tiẹ̀, wọn ò ní standing in our way. Wọn ò ń ṣe é pé kọ́kọ́ kó wá rọ́kùnrin kó máa jealous pé ẹ̀ nítorí pé ọmọ ẹ̀, no, cause àwọn náà mọ̀ yìí pé ó bá dọjọ́ iwájú, obìnrin yẹn máa reap ẹ̀. Àsìkò ló tó yẹn tó dẹ̀ ń reap ẹ̀, wọ́n máa gbójú bẹ́ẹ̀ ni. Ọmọ náà máa ṣe fún bàbá ẹ̀ o, dandan nìyẹn. But tó bá pọ̀ sọ́dọ̀ ìyá jù, wọn kì í sọ̀rọ̀, torí pé wọ́n mọ̀ pé èrè ìfaradà ìyá yẹn òun ló ń jẹ yẹn. So ẹ jẹ́ ká bára wa dé level yẹn, àwa obìnrin, kí ìfẹ́ kó yé gbé wa ṣubú. Kò sí ìyà téèyàn jẹ lórí ọmọ tó gbé, èrè ẹ̀ ó ń bẹ lọ́jọ́ iwájú. Ọlọ́run kó fún wa ṣe. Ìwọ obìnrin tó jẹ́ pé Ẹlẹ́nu razor ni ẹ kọ́kọ́ ẹ tó sọ, kó ti kọ́kọ́ ẹ tó sọ á, o máa ń believe pé o gbọ́dọ̀ sọ̀rọ̀ ṣáà ni, ọ̀rọ̀ ò lè gbẹ̀yìn sí ẹ lára. O gbọ́dọ̀ wà careful, o gbọ́dọ̀ wà careful, o gbọ́dọ̀ wà careful. Nítorí pé ìrẹ́jẹ ò sínú fọ́tò, bó bá ṣe jókòó ló máa bára ẹ̀. As you lay your bed, so shall you sleep ni. Kò sí no, kò sí pé èèyàn cut corner. Bó bá ṣe ṣe bí ilé ọkọ ẹ̀, bó bá ṣe ṣe sí òun náà ló ṣe máa rí. Èèyàn ò ní gbẹ̀fọ́ kó náà fẹ́ kálùbọ̀sà, kò possible. Because tó o bá ṣe, tó o bá get it right, tó kàn ń sọ̀rọ̀, tó kàn ń jalamba, àbí tó ń ṣépè, kò lè work. Èpè yẹn á tún máa bounce back ni. O gbọ́dọ̀ kọ́kọ́ get it right náà, kó ṣe the right thing. Lọ́kùnrin lóbìnrin, èèyàn gbọ́dọ̀ ṣe normal. Tó bá ṣe normal, Bíbélì gan sọ ní fóun tí ń ṣe ti Késàrè fún Késàrè. Tó bá ṣe normal, tó ṣàṣẹ àtẹ pé kí ni kò kí ló dẹ̀ tún kù then. But tí o tí tó tó ẹ pé wọ́n fún ara ẹ orí gbogbo normal tó o ṣe, and you want things to be normal, it can never be the same. O gbọ́dọ̀ adjust, torí pé Bíbélì gan fọwọ́ sí. Ó ní fohun tí ń ṣe ti Késàrè fún Késàrè. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tíátíá, ẹ ṣé púpọ̀. Kò ní jù báyìí lọ lórí ètò yìí.